Lábẹ́ igi òrombó, ibẹ̀ la gbé ń ṣeré wa. Inú wa dùn, ara wa yá, lábẹ́ igi òrombó, òrombó, lábẹ́ igi òrombó, ibẹ̀ la gbé ń ṣeré wa. Inú wa dùn, ara wa yá, lábẹ́ igi òrombó. It's Easy Yoruba for Kids with Sisi Arike. Ẹ káàbọ̀, ẹ̀yin ọmọ. Welcome, kids. I am always excited to have you learn with me. Today's lesson promises to be fun. Ṣé dáadáa ni ẹ wà? Àbí ṣé dáadáa lẹ wà? Ṣé dáadáa ni ẹ wà? Àbí ṣé dáadáa lẹ wà? They both mean the same thing, which is, are you fine? Can we say, ṣé dáadáa ni ẹ wà? Ṣé dáadáa ni ẹ wà? Can we also say, ṣé dáadáa lẹ wà? Ṣé dáadáa lẹ wà? What we have done is to shorten ṣé dáadáa ni ẹ wà to ṣé dáadáa lẹ wà by changing ní to lí. We do this in Yoruba language. Whenever ní comes before a vowel, we can change the ní to lí to shorten the statement, just as we have done here. Now, we ask ṣé dáadáa ni ẹ wà àbí ṣé dáadáa lẹ wà when we are asking someone who is older than us or more than one person if they are fine. Remember, in our previous lesson, I told you that the ẹ is used to show respect in Yoruba language. That is exactly what this ẹ is doing here. It is representing someone who is older than us or more than one person. Dáadáa means fine or good. Can we say ṣé dáadáa ni ẹ wà? Let's also say ṣé dáadáa lẹ wà. Now, kids, what do you think we would say when we are asking someone who is our mate if they are fine? We will say ṣé dáadáa ni o wà or ṣé dáadáa lo wà. Can we say ṣé dáadáa ni o wà? Can we also say ṣé dáadáa lo wà? Just like I explained in the previous example, we've shortened ṣé dáadáa ni o wà to ṣé dáadáa lo wà by changing ní to lí. Good. Now, kids, let me ask you this question again. Ṣé dáadáa ni ẹ wà? How do you think we would respond to this question? In Yoruba, we simply say, Dáadáa ni mo wà, or we say, Mo wà dáadáa. Remember, I said dáadáa means fine or good.
Can we say dáadáa ni mo wà? Can we also say mo wà dáadáa? This means I am fine. Now, kids, let me ask you again. Ṣé dáadáa ni ẹ wà? And I am sure your answer is dáadáa ni mo wà. I am so happy to hear that you are fine. Now, let's get on to today's lesson. In today's lesson, we are going to be learning about our body parts. Body part in Yoruba is called Eya Ara. Can you say Eya Ara? I have decided to split this lesson into two parts, and today we are going to be looking at the part one. Let's get to it. The first body part we are going to be learning about is hair, irun, irun. Can you say irun? Irun. Head, orí, orí. Can you say orí? Orí. Eyes, ojú, ojú. Can you say ojú? Ojú. Nose, imú, imú. Let's say imú, imú. Mouth, ẹnu, ẹnu. Can you say ẹnu? Ẹnu. Tongue, ahọ́n, ahọ́n. Let's say ahọ́n, ahọ́n. Lips, ètè, ètè. Can you say ètè, ètè? Ear, Etí, etí. Let's say etí, etí. Today, we learned that hair is irun, head is orí, eyes is ojú, nose is imú, mouth is ẹnu, tongue is ahọ́n, lips is ètè, and hair is etí. Ẹ kú iṣẹ́. I am so proud of you. You have done really well today. Why not join me in the next lesson as we learn more easy Yoruba for kids? And learn about our other body parts.